Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Adájọ́ Abíọ́lá Ṣọládòye ti ilé-ẹjọ́ tó ń rí sí ẹ̀ṣẹ̀ ìbálòpọ̀ àti làásìgbò inú ilé eléyìí tó kalẹ̀ sí ìlú Ìkẹjà ní ọjọ́ Ajé àná ti rán ọ̀dọ́mọkùnrin ẹni ọdún 32, 32 years, Damilọ́lá Ọmọjọlówó ní ẹ̀wọ̀n gbére lórí ẹ̀sùn wípé ó kó ìbásùn fún ọ̀dọ́mọbìnrin ọmọ ọdún 14. Ọmọjọlówó ni wọ́n wọ́ tuurutu lọ sí ilé-ẹjọ́ pẹ̀lú ẹ̀sùn ẹyọ kan ṣoṣo, ẹ̀sùn ìṣekúṣe pẹ̀lú ọmọdé eléyìí tí olùjẹ́jọ́ ní ọ̀rẹ́bìnrin òun ni. Gẹ́gẹ́ bí olùfisùn rẹ̀ ṣe sọ, Ar Abọ́ládé ní olùjẹ́jọ́ náà ṣẹ̀ṣẹ̀ náà ní àárín oṣù kẹfà àti oṣù keje ọdún 2022 ní ojúlé kẹta, àdúgbò Ṣọ́ọ̀ṣì Àjẹgúnlẹ̀, Ìkòròdú, ìlú Èkó. Ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní ọjọ́ kẹfà oṣù kẹjọ ọdún 2022 bákan náà. Lẹ́yìn tí olùjẹ́jọ́ náà ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọdébìnrin náà, ó tún fún un ní oògùn oníkóró kékeré funfun wípé kó lò ó. Lẹ́yìn náà ni ọmọdébìnrin náà bẹ̀rẹ̀ sí ní da ẹ̀jẹ̀ láti ojú ara, tí wọ́n sì sáré gbé e lọ sí ilé ìwòsàn. Olùjẹ́jọ́ náà gbà wípé òun bá ọmọdébìnrin náà sùn pẹ̀lú àfikún wípé ọ̀rẹ́bìnrin òun ni, tí ó sì yarí kanlẹ̀ wípé òun kò fún un ní oògùn kankan lò. Lẹ́yìn gbogbo atótónu láti ọ̀dọ̀ olùfisùn àti àwọn agbẹjọ́rò, adájọ́ Abíọ́lá Ṣọládòye ní ilé-ẹjọ́ yìí ju ìwọ Damilọ́lá Ọmọjọlówó sí ẹ̀wọ̀n gbére fún ṣíṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọdébìnrin ọmọ ọdún 14 eléyìí tó tako ìwé òfin ìwà ọ̀daràn ní ìlú Èkó. Bẹ́ẹ̀ ni ó tún pa á láṣẹ wípé kí orúkọ Damilọ́lá Ọmọjọlówó kí ó wà nínú ìwé àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ ìfipábánilòpọ̀ ti ìjọba ìpínlẹ̀ Èkó. Àwọn agbébọn ya bo Old Oyo National Park ní ìjọba ìbílẹ̀ Ìlà-Oòrùn Ṣakí, ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àná ọjọ́ Ajé. Gẹ́gẹ́ bí àwòrán ẹ̀rí tí ikọ̀ akọ̀ròyìn ní lọ́wọ́ wípé ènìyàn kan ṣoṣo ni ó jẹ́ ìpè Ọlọ́run tí wọ́n sì jí àwọn ènìyàn méjì gbé lọ, pẹ̀lú àfikún láti ọ̀dọ̀ ẹlòmíràn tí ó fi orúkọ ara rẹ̀ pamọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó farapa yánnayànna tí ọ̀kan nínú àwọn tí wọ́n jí gbé náà yọ mọ́ wọn lọ́wọ́. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Adéwálé Òṣìfẹ̀sọ, nínú àtẹ̀jáde tiẹ̀ eléyìí tó gbé jáde, ó ní kò sí ẹ̀mí kankan tó ṣòfò lákòókò ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ìwádìí fi hàn wípé ọ̀pọ̀ àwọn fìjìláńtẹ́ tí ó wà ní agbègbè náà ni wọ́n gbé omi ìjà kaná pẹ̀lú àwọn ajínigbé ọ̀hún, eléyìí tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n kọjú ìbọn sí ara wọn. Níbẹ̀ ni àwọn ikọ̀ fìjìláńtẹ́ mẹ́ta tí wọ́n ti fara pa yánnayànna. Ẹ̀mí kan kò ṣòfò nínú ìṣẹ̀lẹ̀ náà, tí àwọn tí wọ́n sì fara pa wọ́n gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn. Ìròyìn eléyìí ló bani nínú jẹ́ púpọ̀ tí ó sì ń gbomi lójú bíi egbére. Òkú ọmọdébìnrin ọmọ ọdún 9 kan, Hafsat, ni wọ́n gbé jáde láti inú kànga ní abúlé Kwanamanda, ìjọba ìbílẹ̀ Kwale, olú ìlú ilẹ̀ wa Àbújá. Alájọgbélé kan, Ishaq Labaran, ní ìṣẹ̀lẹ̀ láabi náà ṣẹlẹ̀ ní déédéé aago 7 àárọ̀ ọjọ́ Sátidé nígbà tí ìyá ọmọ náà lọ rèé pọn omi nínú kànga. Lẹ́yìn tí ìyá náà pọn omi tán ni ọmọ rẹ̀ ọmọdébìnrin rẹ̀ náà gbé ike lọ sí ìdí kànga tí ìyá rẹ̀ kò sì mọ̀. Bí ó ṣe ní kí òun bu omi nínú kànga náà ní ẹsẹ̀ rẹ̀ yọ̀ tẹ̀rẹ̀ tí ó sì kó sínú kànga ọ̀hún. Nígbà tí ìyá ọmọ náà kò rí ọmọ rẹ̀ ní àyíká rẹ̀ láàrin àkókò díẹ̀, ó ké gbàjarè síta pé òun ń wá ọmọ òun, ẹ bóun wá o. Eléyìí ló mú kí àwọn ará àdúgbò bẹ́ síta láti bá wá ọmọ náà rí. Rírí tí àwọn ará àdúgbò máa rí ọmọ náà, wọ́n rí òkú ọmọ náà nínú kànga. Kí Ọlọ́run ọba mi Olódùmarè kó ṣàánú fún wa. Ìròyìn yìí bani nínú jẹ́ púpọ̀. Kí Ọlọ́run tu àwọn òbí ọmọ náà nínú. Ìròyìn ojúmọ́ òní jù báyìí lọ fún òwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ bá ti subscribe sí tán, ẹ rí àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, máa rí option mẹ́ta kan. Eléyìí tó jẹ́ option òun ní kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yẹn, láǹfààní láti máa bá wa wò. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Àtẹ̀mí àti yín, ojú òní tì wá, ojú òní tì yín. Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe, ẹ bá mi comment. Ó dìgbà kan ná, kẹ́ ẹ ní ọjọ́ rere.